Ẹ pẹ̀lẹ́ mọ́. Yes ma. Ẹ káàbọ̀.
Màámi.
Ó mà yà ẹ́.
Mo sáré ṣe gbogbo àwọn nǹkan tí mo fẹ́ ṣe pápápá ni, so òun ló jẹ́ kó yà mí.
Bàǹtí mi, ṣé bẹ́ẹ̀ tí ní kí mọ́mì yé máa mọ nǹkan tó dùn mọ́?
Lẹ́nu burúkú sọ́hun, nǹkan tó dùn òun náà ní kọ́ mọ́ màmú mọ́. Nǹkan tó dùn gan ló máa ń ṣe é dáadáa, ló máa ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé.
Ẹ wò màámi, ẹ má tiẹ̀ dá lóhùn. Ọmọdé ló ń ṣe, kí lọmọdé ẹ̀ mọ̀? Ah, ó ní kí ẹ má mú nǹkan tó dùn. Ẹ jọ, kí ni nǹkan tó kù yín kù láyé yìí? Kí ẹ má gbádùn ló kù o. Ah, kí ẹ má ṣe fàájì, kí ẹ má gbádùn ara yín. Ọlọ́run tí wàá fọmọ gidi kẹ́ yín. Ẹ ní problem kankan màámi. Ẹ wò, ẹ̀yin ṣá máa jayé orí yín lọ bó bá ṣe wù yín. Ẹ má dá lóhùn. Ẹ bá fẹ́ kán tún mú sí wá, màá ní kán mú sí wá. But ṣe ṣáà ti jẹun kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí máa mọ àwọn kíní ìṣá.
Ah, bẹ́ẹ̀ náà ń bi ni o. Bọ̀dá ọ̀dẹ̀ tó gbé tì mí tó ní kó máa dáná kan tí n bá fẹ́ jẹ fún mi. Mo bá ní mo fẹ́ mu gàrí pé tọ́kì ni mo dẹ̀ fẹ́ fi mu gàrí, kó bá mi wá tọ́kì o. Ló bá sọ mí di bébì, ló bá ń ṣe yamayama nínú ilé. Mo wá ló dà o, kó wá dúró báyìí, kó dúró síbẹ̀ yẹn. Ó ti wà mẹ́ẹ̀ tipẹ́ o. Mo ti ní tó bá jẹ́ pé alẹ́ nìwọ tó bá ṣiṣẹ́ ló tó dé ló máa tó kúrò bẹ́ẹ̀ yẹn. Mi ò tiẹ̀ kúkú mọṣẹ́ tó ń ṣe, kó o lé lẹ́kọ̀ọ́ jẹ́ kó máa lọ. Gbogbo iná tó ń dá èmi ò rí sí. Sọ sálárì ẹ̀ fún kó máa lọ. Má máa dáná oúnjẹ nínú ilé.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti fún ní the right judgement. Ṣé ti yé yín? Tó bá tiẹ̀ jẹ́ pé mi gan ni, tó bá jẹ́ pé mi ni mo wà round ni, ọmọ ọlọ́nà máa gbé sórí bọ́ yẹn wà yẹn. Ṣé ó ti yé yín? But bó ṣe wà yẹn, ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀, kó fà gbogbo ara kó fi dúró látàárọ̀ títí dalẹ́. Ìgbà tẹ́jẹ̀ orí wọn tó bá máa fi wọ́ sẹ́sẹ̀ tí kò sẹ́jẹ̀ kankan lára wọn mọ́, tó bẹ̀rẹ̀ sí gbọ̀n tán lè dá dúró mọ́. Ọjọ́ míì tẹ́ bá sọ wípé kí wọ́n ṣe nǹkan, wọ́n á fọpọlọ ṣe. Ẹ wò mọ́mì, ẹ jẹ́ kí èmi máa wọlé lọ. Èmi náà máa join yín.
Iṣẹ́ ọkọ mi.
Àbí kébì náà wá jẹ́ ni wọn?
Kí ni ẹ jẹ́ yín? Kí ni ẹ jẹ́ yín?
Ẹ kú jòkó mọ́.
Ẹ ǹlẹ́.
Àwa ni. Ẹ kú gbádùn. Ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ tẹ́ pè mí sí o. Ṣé rí nígbà tí mo ti gbọ́ pé wọ́n láwọn ò lè ṣe tọ́kì, mo á gbà tọ́kì ẹ bá ti pè mí, èmi á mọ̀ sí odidi adìẹ bó jẹ́ tòlótòló lẹ fẹ́ ṣe ní sẹ́rí ẹ mọ̀ kí ni ìkọ̀kọ̀
Ẹ gbẹ́ni burúkú sáhùn. Má fi lọ mi dá sábójúgun lẹ́gbẹ̀ẹ́ títa ló fọ̀rọ̀ lọ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ nu géètì ló wà? Kí ló ta pẹrẹ wá síbí wá dá sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ó kàn ẹ́? Wọ́n fi lọ ẹ́ ni.
Ìgbà tẹ́mi gbọ́rọ̀ tọ́kì ni mo sì wò pé kí n pé tó bá dijọ́ mi ẹ pè mí, èmi á mọ̀ ṣe jàpá.
Kàn yóò ta pẹrẹ pẹpẹpẹpẹ wá bí. Ta ló pè ẹ́?
Ẹ kú fàájì mà.
O ṣe o kú ọ̀rọ̀ ẹnu.
Yes ma. Ẹ nǹkan tó dùn náà mà. Yes ma. Ẹ má ẹ rọra mọ kíní kẹ mọ yìí kò ń ṣe nǹkan kò ń ṣe nǹkan tó ní akọ́ nìkan ní pààyàn, nǹkan tó dùn náà pa tiẹ̀.
Kò sí tó kàn ẹ́, kò sí tó ná ẹ. O ṣe o ṣe o kú ọ̀rọ̀ ẹnu.
Yes ma.
Amúlẹ́nu bí abẹ́ aṣòwò ètè máa kúta. Kí ló ṣèwọ́ tó ń gbọ̀n? Ló ṣe ẹ́ tó ń gbọ̀n?
Èsì nǹkan.
Òrùnkúrùn, o tí mọ nǹkan tó rùn. Òbí tílẹ̀ máa ṣú báyìí síbi tó máa sùn sí lélẹ̀. Èmi ò mọ nǹkan tó ń gbà ẹ̀bùn.
Ṣé ọ̀rẹ́ ló bí mi? Jọ, ṣé wo ló máa kọ́kọ́ travel ni? Ṣé wo ló máa kọ́kọ́ lọ sí abroad ni? Ẹ torí pé wàá wà lábroad, ṣé ìyẹn ló wà ní kó gbàgbé àwọn tiẹ̀ ni? Ó ní láti gbàgbé wa now. At least lẹ́ẹ̀kan kan wá tiẹ̀ máa pè wá, kó tiẹ̀ máa gbọ́ àlàáfíà wa.
Ó ga. Ó dẹ̀ mọ̀ pé nínú àwọn tí mò ń bá ṣọ̀rẹ́, ìwọ ni mo love jù nínú gbogbo àwọn ọ̀rẹ́ wa náà. You know it. Ìwọ ni mo love jù. You know I love you so much. You know it.
Ta ló bá sọ? Ah. Ó ti dé dáa. Kí ló ṣe? Kí ló ṣe kiri? Ta ló love jù? Ta ló love jù? Hey! So ó tiẹ̀ léyàn kan tó love jù mí lọ. Àmọ́ wà nínú ilé, òun bọ́bìnrin mi sọ "I love you, I love you." Ẹ́ ìgbà gbogbo la bẹ̀rẹ̀. Ìgbà gbogbo la ṣe àìdúró tó bí Ọlọ́run. Tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ìṣekúṣe tó tọ́ yìí. Tó ti bẹ̀rẹ̀ sí ṣe rànù. Ó ní gọ́ọ̀tì gidi gan ni o. Ó tiẹ̀ bọ́ síta kó lọ ṣe òṣì tó fẹ́ ṣe. Òun á bá obìnrin mi sọ wípé "I love you" nínú ilé mi. Ẹ́
Níkẹ́, mi ò ráyè àti bá ẹ fa wàhálà lé ní. Sórí, mo ò ní strength gbogbo eléyìí tó ń bá mi fà yìí. Please give me my phone.
Gbẹgbẹgbẹgbẹ, ò ní strength, ò ní strength. But tó bá dé kó fẹ́ lọ ṣẹ̀ṣẹ̀kúṣe ń ta ni, ó máa ní strength. Wẹ́ kò sí wàhálà, èmi náà ní strength wàhálà lè gba fóònù òṣì ẹ. Bọ́jẹ́ kí n sọ fún ẹ, sórí màá fojú ẹ̀ hàn màá po nínú ilé. Fún ilé tó fẹ́ ra wọlé, mi ò ní gbà. Mi ò ní gbà. Kó bẹ̀rẹ̀ sí máa ṣẹ̀ṣẹ̀kúṣe mọ́ mi lára aṣọ tí gbọ́. Mi ò ní gbà fún ẹ. Mi ò ní gbà. Oníranù. O tún ti ń lọ àbí? Ẹ fẹ́ lọ kọ̀ntínú ọ̀rọ̀ yín níta. Ẹ̀yin méjì ẹjọ́ máa la lọ́pàpọ̀ ní oníranù oníṣekúṣe. Ah! Fún ilé tó ṣe, ó ní jẹ́ nínú ilé ìfọsẹ̀ kan. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ má bínú, ṣé rí oòrùn tó wà níta nísìnyí kọ́ ló ń ṣàánú yẹn ni. Agbára AC gan ò gbé òrùn yìí mọ́. Mo tún wá wò pé ó dàbí pé gáàsì inú AC pálọ̀ ó ti nídìí bóyá kẹ ẹ Kàbírù wèrè tí sì mọ sáfíìsì kìíní báyìí ẹ mọ̀ lé káàkiri ni. Ipe ọ̀gá ní kó wá sáfíìsì AC o, yóò bó bá ń fẹ̀ ní dé ni yóò mọ̀ fọlá dọ́là ni. Sá. Ah, iná ìgan lò. Mo tẹ̀ tún wò pé bóyá ká wá àwọn kíní, àwọn NEPA ọmọ tí màá bá wa ṣéǹjì náà bóyá kán ṣéǹjì line.
Will you shut up? Ta ló bèèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Irọ́, ìgbà tí mo rí pé ẹ dá dúró, mo wá wò pé kí n béèrè pé sí ò sí nǹkan tẹ́ fi wà bodily ní outside.
Oh, mo wá pè wá kó wá rojọ́. Ta ló pè wá síbí? Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Get out from my front, idiot.
Sorry, sir. Yes, sir. Ìgbà tí mo gba inú mọ́tò, mo rí pé ẹ gbàgbé búrẹ́dì sí orí seat. Mo wá ní ṣé ẹ fẹ́ gbé wọlé ni àbí kí n máa gbé lọ sọ́dọ̀ rẹ̀?
Ṣé ó já wèrè ni?
Rárá, sir.
Kí ni problem ẹ̀ náà?
Mo wo pé búrẹ́dì pé kẹ́ má gbé sínú kíní pé.
No, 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 no. Má gbé sínú mọ́tò, orí ọ̀kadà ni kò lọ gbé sí. Orí ẹ̀ kò burú yẹn. Kó sí orí ẹ̀, idiot.
Yes.
Idiot, ṣẹ́jú ẹ̀ wá ni.
Ọ̀rá mi, ẹ káàsán.
Ìgbà wo ló dé?
Alẹ́ àná mo dé.
Oh, báwo ni daddy ńkọ́?
Ẹ̀ daddy wà, wọn ò dẹ̀ tún wà. Torí ọ̀rọ̀ wọn gangan ló gbé mi débí. Ìgbà tẹ́mi máa fi dé láti school alẹ́ àná, mo bá wọn tí wọ́n ń gbọ̀n. Nǹkan kékeré lèmi tiẹ̀ kọ́kọ́ pè tẹ́lẹ̀, but ìgbà tí mo wá rí pé ó fẹ́ ju agbára mi lọ, mo wá sáré rush wọn lọ sí hospital.
Ara daddy ò yá. Ó fọ́ níṣà. Ṣé ìwọ ò ní fóònù tó lè fi pè mí ni?
Ẹ mi ò mọ̀ pé nǹkan tó le báyẹn náà ni, àti pé mo tiẹ̀ ń pe nọ́mbà yín náà kò wà reachable ni.
Oh, ìgbà tí ò wá reachable, ṣé time ló yẹ kó ṣe wá máa débí? Kí ló ti máa worry ẹ̀ náà? Anyway, ṣé doctor ti attend sí wọn?
Ẹ ara wọn ti ń balẹ̀, doctor ti ń attend sí wọn.
Ó àbọ̀ wá bá lọ rẹ̀. Wo jẹ́ ká máa lọ jọ.
Kí ló ṣe daddy? Olúwa ṣeun.
Ó ṣọ̀pọ̀ tí ń wà òkè. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá bá ẹ lọ́sípítà yẹn sìn. A lè jọ gbé wọn wálé. Màá rí bẹ̀rẹ̀ sùn pẹ̀lẹ́ ṣùgbọ́n. Ó máa ga ọ́, pọ̀ sí. Bàbá lè máa gbọdọ̀ kú sí i. Gbogbo project tá à ń lé ò tí bọ̀ sí o.
Ẹ wọlé sà. Ẹ káàbọ̀ sá. Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀. Ẹ sà. Àwa lọ.
Ìyá mi, ó wà òkè, ó wà òkè. Ó yẹ kí n tún máa kọ́ ẹ̀kọ́ tó gba báàgì lọ́wọ́ wọn ni.
Ẹ má bínú.
Sorry, daddy. Ó dàbí orí ẹ̀ ò pé lọ́sàn-án yàbí.
Ẹ pẹ̀lẹ́, daddy. Sórí gbogbo orí burúkú wèrè tó máa ń ṣe nínú ilé yẹn, ọjọ́ tí bá máa mú fún ẹ, ọjọ́ tí bá máa ṣe wọn kí mò ń wọ̀nù ẹ, gbogbo nǹkan ló máa fi ń ṣeré ẹ.
Ẹ má bínú.
Ṣé daddy tara wọn ò yá ló tún fẹ́ máa bá ṣe rádaràda?
Èmi ṣe bọ́n ti fit ni wọ́n ṣe gbé báyìí.
Ó fẹ́ gbé wọn lórí ẹ̀ lọ ni. Bàbá ìjọ.
Àwọn jẹ́ Ronaldo. Motherfucking tó ṣáà ti ti gate.
Mo ti tì sà. Ẹ mọ̀ pé tí èèyàn bá ní injury, tí ò bá ti fit, kò ní play.
Níkẹ́. Màámi. Níkẹ́. Adéníkẹ́ mélòó mo pè ẹ́?
Màámi, mò ń dá yín lóhùn.
Sórí nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, mo mọ̀ọ́mọ̀ pè ẹ́ wá síbí ká jókòó síbí ni. Ọ̀rọ̀ ìwọ àtàwọn ẹbí ọkọ ẹ̀, mi ì fẹ́ wàhálà fún ẹ. Tó bá ṣe nǹkan kan, tọkọ ẹ bá ṣẹ̀, tó bá sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tán máa gbé lọ. Mi ì dẹ̀ ní fẹ́ kí bàbá ọkọ ẹ bó ṣe wà ń bíbá yìí kó dé ọ̀hún kó máa lọ sọ oríṣiríṣi nítorí àti tí ó rí. Wọn ò ní mọ̀gbà tọmọ wọn ṣe tiwọn o. Tí wọ́n bá wá bínú náà máa mọ̀ pé burú Níkẹ́túndé o. Ìyẹn ni mi ì fẹ́ fún. Gbogbo nǹkan tó bá ṣe, ìfọ́ náà bá bẹ̀, ṣáà máa wò. Tó bá wá ká ẹ láyà, sọ fún mi, èmi kò sọ fún mi. O ti gbọ́ nǹkan tí mo sọ, má bàa fa wàhálà kankan báyìí. Bó ti wù kó kéré tàbí kó tóbi mọ́, jọ ọkọ mi, ṣé àwọn pẹ́ ẹjú méjì lọ́wọ́ mi. Àwọn ẹbí ọkọ ẹ lọ́dẹ̀ nìkan máa ṣe kótókótókótó tọ́rì tọ́rì. Jọ o.
Màámi, ọ̀rọ̀ yín yé mi. Ah, ẹ mọ̀ mí náà, ẹ mọ̀ pé èmi náà mi ń dédé jà tí anybody ò bá tọ́ mi. Báyọ̀ náà ló máa ń fa gbogbo nǹkan tí èmi àti ẹ̀ fi máa ń jà. Because by now mo ti expect kó understand irú ìyàwó tó ń fẹ́. Ó dẹ̀ yẹ kó máa pẹ́ mi. Gbogbo nǹkan tí tó máa fa ìbínú ó yẹ kó máa avoid ẹ̀. But no, òun náà tí anything bá ti ṣẹlẹ̀ báyìí, á bẹ̀rẹ̀ sí máa bá mi argue ni. Mo dẹ̀ hate kí èèyàn máa bá mi argue. Torí ẹ ni mo ṣe máa ń bá fa gbogbo nǹkan tí mo bá fa yẹn. But just like you said, ìgbà tí daddy ẹ ti wà around nísìnyí, màá try láti caution ara mi because mo mọ àwọn ẹbí ọkọ mi, kátikàti wọ́n pọ̀. Wọ́n kàn máa lọ sọ rubbish kiri ni. Mi ò dẹ̀ ráyè gbogbo nonsense yẹn. Kò ṣáà manage wọn síbẹ̀ ṣá.
Jọ torí Ọlọ́run o. Jọ o, má jẹ́ kán rí tí ẹ wí o. Gbogbo tó bá ti ṣe, ìwọ ṣáà máa wò. Ìwọ máa tó kángára wọn lọ, wọn ṣáà ní máa bá ẹ gbé bí lọ títí.
Àwọn òbí wọn rí.
Bàbá tí wọn lọ ń gbà yẹn.
Mọ́mì, ọ̀tọ̀ ní nǹkan tẹ́lẹ̀ fẹ́ wá bá àǹtí mi sọ, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń sọ.
Kí ni mo ní mo fẹ́ bá sọ?
Party yẹn náà.
Pàtí yẹn pàtí yẹn.
Party tẹ̀ ń lọ.
Ó tiẹ̀ gbìyànjú kó rán mi létí. Ẹ̀yin Níkẹ́, àwọn ọ̀rẹ́ mi, wọ́n mú aṣọ ìkànnì wa fẹ́ ṣe birthday. Wọ́n dẹ̀ mú aṣọ 100,000. Aṣọ tán mú, shoe and bag tán mú sí, mi ní colour ẹ̀. Tó bá wo shoe rack mi, tí n bá sọ gbogbo colour yẹn fún ẹ, wá rí pé mi ní àgbà àwọn tó ti rà fún mi kò sí ń bẹ̀. So ìyẹn náà kún. Mo wá ní kí n sọ fún ẹ pé bí tèmi ò ṣe ní gbẹ̀yìn tí màá tètè mú owó tèmi lọ 100,000 yẹn o.
Ẹ ò màámi, owó pọ̀ lọ́wọ́ mi lọ́wọ́ yìí. Ní sùúrù o. Ẹ mọ̀ pé tó bá wà nílẹ̀ màá fún yín lọ́wọ́ kan, àmọ́ owó pọ̀ ńlẹ̀. Báyọ̀ dẹ̀ promise mi láwọn owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta, kò tíì fún mi. Ó ní contract kan táwọn lé mú kiri àwọn tí ì ṣe. So bóyá ẹ ṣì máa fún mi ní time díẹ̀ sí ẹ.
Ó ti dà. Ó promise ẹ.
Ó máa fún ẹ láwọn owó kan. Ẹ wàá tètè bẹ̀rẹ̀ sí dà láàmú tó máa fi fún ẹ ní. Tó máa fún ẹ tèmi máa ṣé gbà tó bá tó wá fún ẹ tí ò bá nǹkan tí mo fẹ́ fi ṣe mọ́, ṣé yẹn ló wá dáa?
Ok, ẹ má worry, màá mọ bí màá ṣe gbà jáde lọ́wọ́ ẹ̀. Bó jẹ́ ló ní ẹ̀rọ ni, bó jẹ́ alágídí ni. Ìgbà tí mo bá tiẹ̀ change ẹ̀ mọ́ lọ́wọ́ ń sìn kí á wá owó jáde fún mi.
Ọkọ mi Àbẹ̀kẹ́, o ṣe jàre, mo jẹ́rìí ẹ.
Ṣùgbọ́n mummy, ẹ má gbàgbé commission tèmi o.
Commission kọ́, commissioner ni.
Ah, commission tún nìyẹn.
Àǹtí mi, ẹ má dá sí o, àárín èmi àti mummy nìkan ló wà o.
Kò lè dá sí i, èwo ló máa dá sí sí? Má dá lóhùn o. Ó ti sọ pé tí n bá ti béèrè owó aṣọ mi o, tó bá ti fún mi o, òun náà gba nǹkan kan o. Tó bá wùn ẹ́, ó jẹ́ béèrè tiẹ̀, ẹnu ẹni la fi kọ méje.
Ah, oh, okay, so ẹ tiẹ̀ fi party ẹ fẹ́ fi gba owó fún ọmọ yín ni.
Ó ti ní tó bá ti fún mi lówó aṣọ mi, ìpín ẹ, èmi náà máa fún un ní nǹkan kan, fún rẹ̀ ló tún ṣírí ààrẹ. Ó jẹ́ fẹnu ààrẹ, ẹnu ẹni la fi kọ méje, béèrè tiẹ̀.
Bàbá Báyọ̀, ó ga lára yín gan o. Ẹ̀yin ọ̀rẹ́ tí ẹ fẹ́ wálé mọ́, ṣe lẹ tẹ̀ síbí pa.
Ah, kò dẹ̀ rí bẹ́ẹ̀ ò yá Báyọ̀.
Báwo ló ṣe wá rí?
Ó mọ̀ pé ẹyin ojú mi ni Báyọ̀, mi lè fi ṣeré.
Daddy, so bọ̀dá mi Báyọ̀ nìkan ni ẹ̀yin lójú yín?
Ah, Délé kọ́ sùúrù, ó dẹ̀ yé yẹ nǹkan tí mo sọ.
Kò tiẹ̀ sí wàhálà, ẹ jẹ́ ẹ̀yin ẹ mú bọ̀dá Báyọ̀, èmi máa mú mọ́mì mi.
Bẹ́ẹ̀ni, kí ló ń yé mi?
Ó yẹ.
Àjọ tó rí yín.
Àgbòjọ má bínú.
Ọkọ mi, báwo ni?
Bros bros.
Ọjọ́ mẹ́ta.
Bros bros.
But mummy ó ga fún yín. So tó bá yẹ pé daddy ò sí lọ́dọ̀ wa látijọ́ yìí, ẹ̀ ṣe ní bọ́dà pé máa kí wa.
Ìwọ ọkọ mi, òkú ní bínú sí mi ni. Ìwọ náà mọ̀, business lọ́tùn, business lósì, kówó ṣáà ti wọlé ni.
Mummy, ẹ ti like owó jù.
Gidi, seriously.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà mọ̀ pé mi kì í fi gbogbo gbàdá ẹ láàmú. Ìwọ ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyàwó ẹ ni mo mú wá fún ẹ, ọmọ dáadáa dẹ ni.
Ẹ káàsán sir.
Oh, ìyàwó ìyàwó, ó ga. Ìyàwó.
Ìyàwó àbí kí ló wí?
Kí ló ṣe ẹ́?
Kí ni ó ṣẹlẹ̀? Wọ́n ló mú ìyàwó wá fún ẹ. Ah, ó dàbí ìgbà tí iná gbé mi ni. Ẹ jọ̀ọ́ màmá, kí ló dé, kí ni mo ṣe fún yín o? Tẹ̀sí mú ìyàwó wá fún ọkọ mi lọ́sàn-án gangan. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní sùúrù náà.
Ó dẹ̀ ní sùúrù, òṣìwọ́ lọ bá mi sọ. Màmá ẹ bá kí wọn kó kalẹ̀ ká jàre. Àwọn ẹbí ọ̀rọ̀ làwọn ẹbí ọkọ mi yìí.
Àǹtí Nìkẹ́, ní sùúrù.
Ẹ jọ̀ọ́ gbẹ́nu sọ̀rọ̀ jàre. Ta ló pa ní sọ̀rọ̀?
Ó dẹ̀ ní sùúrù náà.
Ẹ jọ̀ọ́ sọ̀rọ̀. Àgbà máa ké lọ́ngbẹ̀gbẹ̀ kó gbé tọ̀nà fún ẹ̀mí. Ẹ̀ lè jẹ́ kó sọ̀rọ̀ sọmọ kékeré ni. Kí ló dé?
Mọ́mí ẹ̀ mà gbà mí o. Ìyáálé ọkọ mà ní nọ́mbà múyàwó wá fọ́kọ mi o. Láì ṣẹ̀wọ̀n tí tẹ́lẹ̀.
Màmá, ṣé bóbìnrin lẹ́yìn náà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé òun àtọkọ ẹ̀ jà? Bọ́ bá ti ẹ̀ jà, ṣé kẹ́ mú ìyàwó mi wá di solution ni?
Ìyálẹ̀ yìí.
Ṣé ìyálẹ̀ yìí fúnra yín? Ṣé ìyálẹ̀ yìí fúnra yín?
Àtọ̀yìn ti ṣẹ́yìn ìfẹ́ kọ́ ọmọ yín jókòó sílé ọkọ? Ṣé mo nǹkan tó gbé mi wá sí ìrànlẹ́ ni? Ìyàwó àbúrò ẹ̀ ni mo mú wá fún. Ṣé ti gbọ́, màmá?
Ìyàwó àbúrò ẹ̀ ni.
Obìnrin.
Wo Ọlọ́run ayọ̀ ẹni.
Láago mélòó?
Obìnrin, mọ́ bínú. Obìnrin gbogbo wa. Mọ́ bínú. Ẹ bá ń bẹ̀. Báyọ̀, èmi á mi bọ́kùn èmi wọ. Bá ń bẹ̀. Fàyàwó rẹ mọ́ra kẹ́ ẹ bẹ̀ ẹ́. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn.
Mo sì lọ wájú ìgbà.
Bàbá Báyọ̀. Bàbá Báyọ̀. Má bínú, obìnrin ní gbogbo wa. Kò yí sí ilá lẹ́kọ̀ọ́.
Ọwọ́ ìjà lọ náà, ìjà lọ, time ti lọ náà. Mo lè máa wá sílẹ̀ kí máa jókòó díẹ̀ gbogbo wa dáadáa, ọjọ́ ọ̀la fẹ́ ṣe wọlé. Time ti lọ jàre.
Wọ́n ti pomi kọ́tà pọ̀ àwọn.
Ẹ Báyọ̀, Báyọ̀, ibo ló rò pọ̀ lọ?
Ibo ló jọ lójú ẹ̀? Mo fẹ́ lọ gbá bọ́ọ̀ ni. Ṣé ìwọ ò rí pé ibiṣẹ́ lèmi lọ ni? Ṣé o rí báàgì lọ́wọ́ mi ni?
Oh, I see. Ó tiẹ̀ mèsì ọ̀rọ̀ báyìí. Ẹnu ẹ ti gbẹ̀yàn gàn àbí? Wọ́n ti là ẹ́ lóhùn àbí? Ó ti lè sọ̀rọ̀ dáadáa àbí? Ẹ kò sí wàhálà. Sórí nǹkan tèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé ta ni olórí burúkú obìnrin tó pè ẹ́ lánàá lórí fóònù tí wọ́n ti ẹ̀ dáadáa sọ̀rọ̀ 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 for almost an hour nínú ilé yìí? Ta lẹni náà? Mo fẹ́ mọ bó ṣe jẹ́ gangan, ta ni?
Jẹ́ ká máa lọ náà, kí ló dé tó tún dúró, kí ló ń dúró fún?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Tá bá dé, màmá explain fún ẹ, jẹ́ ká máa.
Ọ̀gá, padà sẹ́yìn mi jàre, mò ń bẹ̀ sọ̀rọ̀ sọ wípé tí léètì wá táwọn tarí bọ́ síbí, ibo ló ń lọ?
Níkẹ́. Níkẹ́.
Ṣé o tún fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀?
Tí ẹ kọ́kọ́ bọ́ síbí, bọ́ sáńgù iná ẹ̀hẹ́ ká lè jọ rójú ara wa dáadáa. Olókè mi lẹ́yìn ọ̀run ni mò ń bẹ̀ sọ̀rọ̀, ó sọ pé tá a bá dé ṣó fẹ́ máa dájọ́ sí ni? Mo ní kó ṣàlàyé fún mi, ta lẹni tó pè ẹ́ lórí fóònù, sọ fún ẹ jẹ́.
Níkẹ́, jọ̀ọ́ torí t'Ọlọ́run fi bẹ̀rẹ̀. Sórí ibi táwọn lọ wà very very important. Àwọn èèyàn ń dúró dè wá site gan. And bọ́dẹ̀ ṣe wà yẹn, tán bá tètè rí wa, wọ́n lè lọ àbí kán lọ gbéṣẹ́ yẹn fẹ́ lómi. Jẹ́ ká tètè máa bá tiwa lọ. Tó bá dẹ̀ dé, ẹ máa yanjú yẹn. Jọ̀ọ́.
Ta lélẹ̀? Ta ni?
Èmi ni.
Ẹ jọ̀ọ́, Mr. Ogunfe, ẹgbẹ́nu sọ̀hún, mi ò tí ì gbẹnu yín sọ̀rọ̀ ṣe tí.
Níkẹ́.
Ẹ jọ̀ọ́, torí ọlọ́kọ àti ìyàwó ló ń sọ̀rọ̀, tó bá kọ̀yìn máa pè nǹkẹ́ wá dá sí i. So ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, torí Ọlọ́run, so just shut your mouth.
Níkẹ́.
Are you okay?
Ọ̀rẹ́ mi ló ń bá wí bẹ́ẹ̀.
Ta ló ń? Mo bí lẹ́ẹ̀kan sí mo ní ta ló ń? Sọ́jọ́ mọ̀ Dangote ni? Jọ torí Ọlọ́run, mi ò ta sọ̀rọ̀ ẹ o. Ìwọ àti ẹ, èmi àti ẹ lájọ nídìí o. So kò jẹ́ ká rọra fèsì ara báyìí. Àníta ló pè lánàá? Wọ́n ṣáà ṣàlàyé fún mi. Má lè jẹ́ kó máa lọ bí tó lọ. Ta lọ náà? Ó lè sọ̀rọ̀.
Wo bí Òkèlè àbí kí lorúkọ ẹ̀, ṣí gate yẹn.
Ẹ wá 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 wá, Òkèlè.
Ẹ má.
Ṣé o fẹ́ ṣọ́kú lójijì?
Ọlọ́run ò ní jẹ́.
Ṣé o fẹ́ káyé ẹ bàjẹ́?
Aráyé mi ò ní bàjẹ́.
Ṣé o fẹ́ sórí burúkú lójijì?
Láyé láyé.
Wọ́n ní kó lọ ṣí gẹ̀ẹ́tì, wọ́n náà dẹ́ lọ gọ́gọ́. Tí wọ́n bá bí ìyá alájà ìpọ́n ní máa pọ̀pọ̀ ìyá alákùnjà bá bẹ́ẹ̀ dà, ìwọ lọ ṣí gẹ̀ẹ́tì yẹn.
Ẹ jọ.
Sórí ó ti yé mi sìn, kò yé mi tẹ́lẹ̀ ni. Pé mi gbé box yẹn kó gbé sórí mọ́tò mi báyìí, fọwọ́ ara ẹ̀ ṣe gbogbo àwọn necessary document tó wà ńbẹ̀, bí mi kó kémi lọ bá àwọn people yẹn kí n lọ yanjú nǹkan tá a fẹ́ ṣe. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, please. Sáré ṣe é sìn, yeah.
Ẹ kó sí ọjà rẹ. Wọ́n ọlọ́gbẹ̀ni, ó kọjá ìyá rẹ gidi gan ni o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Ó máa ń jọra ẹ lójú gan ni ṣá. Mo ń bọ́kọ mi sọ̀rọ̀ lọ́wọ́, ìwọ sọ pé kó gbé báyìí kan wá, kó ṣe kíní kan, kó ṣe kó mọ̀. Kí ló dé? Ṣé wọ́n ló fẹ́ máa sọ fún ọba ṣe fẹ́ tó ilé ayé wa ni? Àbí wọ́n ló fẹ́ sọ fún ọba ṣe fẹ́ ṣe ni? Wọ́n aṣọ rẹ̀ gidi gan. Mo ń pẹ́ létò kò dẹ̀ pọ́nra ilé o. Ṣọ́ rẹ̀ gidi gan ni.
Including me.
Yes, including yourself. Gbé báàgì ẹ wá fún mi. Gbé báàgì ẹ wá fún mi jọ. Óyá óyá, alẹ́lẹ́ inú ilé. Inú ilé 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 ilé, jẹ́ kí n bá wọ̀ pàkọ́ ẹ̀ lọ́kọ̀ọ́jọ́. Óyá yá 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 yá. Gbogbogbogbogbogbogbò bó ṣe ń ṣe lọ.
Oh, Báyọ̀, ó ti wá padà yé mi yégiyégi báyìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, allow èmi kí èmi máa lọ. Torí Ọlọ́run mo fẹ́ Níkẹ́, ó ṣàrí pé èmi àti àjọ wa ní o. O ti understand, o lè má ṣe báyìí fún mi náà. Ẹ èmi àti àjọ
Ọ̀gá símílà jàre, mo jọ́ máa ṣe ní sọ fẹ́ wá gbé mi mọ́ra. Wọ́n gbẹ́ni sọ fẹ́ gbọ́, ó ti ṣìrìn lẹ́nu yìí o. Ọlọ́run ọba gbọ́, ó ti ṣìrìn. Tó bá dọjọ́ mi, tó bá fẹ́ jáde láàárọ̀, wàá kọ́kọ́ máa dífá. Wàá máa béèrè sọ́nà ìpè o, ẹjọ́ ibi tí mò ń lọ yìí o, ṣé máa fọ́rẹ̀ àbí ò ní fọ́rẹ̀ o, ṣé máa bá rẹ̀ pàdé o, àwọn èèyàn wọn ló máa bá ń bẹ̀ o, wọ́n bẹ̀rẹ̀ wò. Ọkàn ní máa ṣe gàgàgà kiri kó máa bẹ́ kiri inú ilé bíi màálù. Wọ́n ò níbi tó ń lọ lẹ́nu yìí o, ṣó ti gbọ́? Kó rọra wà nínú ilé ń bíbẹ̀ títí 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 inú mi máa fi rọ̀ pẹ̀sẹ̀ tí màá fi ṣí gẹ̀ẹ́tì fún gbogbo yín kẹ́ tó jáde. Bí bẹ́ẹ̀ kọ́, Òkèlè.
Ẹ yes ma.
Òkèlè.
Yes ma.
Ẹ mélòó ni mo pè?
Ẹ mẹ́ta ni ma.
Tí o bá fẹ́ ṣọ́kú lójijì.
Oh, yes ma.
Tí o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, ara máa sọ̀pa gbogbo ẹ̀yin tẹ́ wà nílé.
Ẹ wo kí nǹkan tiẹ̀ ti sọnù, ọjà mọ́ jẹ̀mí nà. Bá ti wá káfíńtà káfíńtà ní okù kí bíbá yìí ti sọnù yìí sí. Ẹ ilé ó ti sọnù. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sà. Ẹ kú àfaradà bá ti mọ faradà nù. Ṣé rí, kò sí wàhálà lórí tàtà dé yìí. Torí inú ilé yìí bá ṣe wà ní ìsìn àti wà Big Brother báyìí. Torí pé àwọn tán á dùn Big Brother gangan náà ti wà. Sẹ́wọ̀n pé tán bá fẹ́ yọ̀yàn, wọ́n pè yàn pé hello, the person is out now is Ọlámà. Wọ́n wá ti sọ pé yàn kankan ó jáde báyìí. Ẹ jájọ mọ́ bá fàájì bí báyìí.
Òkèlè.
Ẹ
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Irọ́ kìí ṣe pé mi bá yín sọ̀rọ̀, èmi kàn wo bí mọ̀dá ń
Ṣé o mọ̀ pé Níkẹ́ ìyàwó ọ̀rẹ́ mi ni?
Mo mọ̀.
Òun lè ṣe bó ṣe wù.
Ok.
Obìnrin tún ni, yàtọ̀ sí pé ó jẹ́ ìyàwó ọ̀rẹ́ mi. So mi láti fún ní respect ẹ̀.
Yà.
Ìran obìnrin bó ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ ò kàn lè máa yọnu sí mi, owó tó ń gbà níbí báyà wá táwọn hustle ẹ̀ lélẹ́yìí.
Ẹ tẹ́ ẹ bá ń ṣe.
Àbò já wèrè ni. Olórí burúkú ni
ẹ máa gbọ́, ẹ kàn ń ṣagídí ni. Ẹ fìlà yín tó dàbí pẹ́rẹ́gì tó fi ń yọ̀ yẹrẹ yìí ò mọ̀ sí nǹkan kan. Ojú yín fún ìmọ̀ àná ṣe yẹ̀yẹ́ yín nìsín. Ẹ wo gbogbo ẹnu wèrè tẹ́lẹ̀ yìí ò mọ̀ kò mọ̀ lè yanjú gbogbo ọ̀rọ̀. Tí fìlà yín dàbí kíní pẹ́rẹ́gì tó fi ń yọ̀ yẹrẹ. Ojú wa náà ṣe yẹ̀yẹ́ yín nìsín tẹ́lẹ̀ sọ̀rọ̀.
Àbó dá designer mọ̀.
Tẹ́lẹ̀ designer dà tẹ́torí kíní designer àwọn ọmọlá olórí burúkú tẹ́ kó sọ́wọ́.
Sẹ́ẹ̀rì tẹ́ bá ń gbọ́ "we go die here", ibi tá a wà rè.
Èmi àti ẹ.
Ẹ máa tara yín.
Sórí àti bọ́. Kíkẹ́ lálẹ́ mi.
Ẹ ṣé wọn lálẹ́ yín ni.
Àbí wèrè ni ẹni? Ó tiẹ̀ ti ní irun funfun. Aṣọ dàgbà, ó tiẹ̀ pa lórí.
Kí ni?
Igun ni ẹ o.
Èmi ò ti gún o.
Ókèlè. Àṣẹ́gun ni ẹ.
Èmi ò ti gún o. Ẹ má fi mí wégún o.
Tó bá fẹ́ kí n fi ẹ́ ṣẹ̀sìn lọ́dọ̀ ọmọ lọ́sàn tó máa ń ka ẹ mọ́ bí. Ọ̀rọ̀ ló bá ń ṣe jẹ́kìtẹ́kì máa.
Géètì èwo?
Eléyìí.
We go die here.
Me and you.
Ala ti wa big brother.
Me and you.
Láì jẹ́ pé àwọn tán gbà wá síbi.
You mean me and you?
Náà bá sọ pé wọ́n bá mú lẹ́tà wá pé èèyàn tó fẹ́ out rè o. Ibi tá a jọ wà rè. Kí ni? We go die.
Wọ́n máa padà evict ẹ kó omi ni.
Wọ́n edit ẹ̀yin náà. Wọ́n ẹ̀ tó bá dàbí pé wọ́n edit yín.
Ìwọ ló máa evict.
Ìgbà lè ṣe wedding nù tó ti sọ fẹ́ lómi pé "I love you, I love you." Irú nonsense wo nìyẹn? Ah, má gbà o, má gbà. Bó ṣe ṣe yẹn, mo like ẹ̀. Ah, ọkùnrin.
Rẹ Hey, Báyọ̀ dẹ̀ mọ̀ mí, ó dẹ̀ ń dán mi wò. Ó mọ nǹkan tí mo tó. Ah, èèyàn kì í tójú oníka mẹ́sàn-án kà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá tiẹ̀ fẹ́ ṣèrànù ẹ̀ níta, ṣé bá fi mọ níta? Lójú mi báyìí, ó dẹ̀ sọ "I love you" fóbìnrin. Àwa ibi tó wá sọ pé relative òun kan ni. Ah.
Relatives ìyàwó, má dáhùn o. Ṣòro tó bá tètè múra báyìí sí yìí, ọlọ́mọ ẹ̀kọ́ ẹ̀kọ́ máa padà gbé ọmọ yẹn wálé sí orí matrimonial home yìí ni. Ó yá ìtìyà mọ̀ nǹkan tó ń ṣe.
Ọmọ gbé wá sí matrimonial home mi. Ẹ jọ, torí Ọlọ́run, matrimonial home tèmi jẹ́ kí n dáká tì mí. Ẹ́ tọ́wọ́n máa wá máa já mọ́ síbẹ̀. Ẹ́ ẹ́ o, èmi àtàwẹ́wẹ́ ò fọ́ nìṣà. Báwo lobìnrin náà ṣe fẹ́ rìn wọlé? Wo ọ̀rẹ́ mi, ó mọ̀ yí pé wọ́n ló máa ń fẹjọ́ mi sùn. Mo kàn ní kí wọ́n fẹjọ́ ẹ̀sùn ẹni o, nítorí eléyìí tó ra wọlé yìí, ah, màmá bàbá yọ̀ po wèrè nínú ilé gidi gan ni o. Ah, màmá bá po wèrè gidi gan o, ṣòkòtò ẹ̀ á ṣe.
Ó better.
This time around, nǹkan tí mo máa bá pò nínú ilé yẹn, Ọlọ́wọ̀n bá gbọ́, ṣòkòtò ẹ̀ á ṣe.
In fact, mo support 100% kó bá.
Táyọ̀, sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ kò ń ṣe nǹkan tó pọ̀ rárá. Mo kàn fẹ́ kó understand mi bí n bá ṣe sọ fún ẹ. Kò ti yẹ ẹ́ sìn. Sórí ìwọ àti ìyàwó ẹ, ìwọ àti ẹnìkan lẹ mọ bẹ ṣe jọ ń ṣe life ara yín. Àmọ́ èmi fẹ́ bẹ̀ ẹ́ wípé anything tèmi àti ẹ bá máa ṣe, tó bá ti kọjá ọ́fíìsì àbí ilé ọ̀dọ̀ mi àbí ibì kan tó wọ́n pé wà convenient yàtọ̀ sí ilé ẹ̀, I'm fine. Bó tó bá sọ pé ó fẹ́ máa gbé mi wálé ẹ̀, èmi ò ní continue láti máa wálé ẹ̀ mọ́ o, because bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe yìí, èmi ò like ẹ̀. A kò lè máa rí mi fín náà.
Ah, no, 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 no. Ah, báwo ló yín sọ̀rọ̀ báyìí? Ká pàdé ńlé ẹ̀ báwo? Wo ó lè fi mí lẹ̀ náà. Ó mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ mi yàtọ̀ sí wọ. Ó ní láti máa wá, ó sì máa rọ̀rẹ́ ẹ̀ náà. Kí ló ń ṣe ẹ̀? Ok, èmi àti ẹjọ́ máa ń rí bí ìyàwó mi ṣe máa ń ṣe. Èmi náà dẹ̀ mọ̀ pé ìwà ẹ̀ ò dáa, bó jọ nítorí Ọlọ́run máa bá mi gbà bẹ́ẹ̀.
Báyọ̀, sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ, má bínú, má bínú yìí, kò lè yá àwọn èèyàn. Ọlọ́run bá ń gbọ́. Everybody tó bá rí ẹbí mi ṣe ń wálé ẹ̀, tá à ń lọ tá à ń bọ̀, ó máa believe pé ìwọ ló ń take care bills mi ni. Wọn ò dẹ̀ ní mọ̀ wípé èmi àti ẹ àjọ hustle ni, àjọ ń ṣe business pọ̀ ni, àjọ ń da everything pọ̀ ni. Kò ní yé wọn. Mi ò lè jẹ́ kí ìyàwó ẹ̀ máa kàn máa rí mi fín, tó máa di pé gate man náà á máa rí mi fín, everybody á máa kàn máa ṣe anyhow. Come on now. Ah, wọ́n ń ṣayé bẹ́ẹ̀ yẹn, mi ò lè continue bẹ́ẹ̀ yẹn at all. Tó torí Ọlọ́run, jẹ́ kí n wà lórí ọwọ́ mi. Tó bá fẹ́ ṣe anything, pè mí ká pàdé níbì kan, ọ̀ kó máa bọ̀ ń lé mi. Tó bá ti yàtọ̀ sí yẹn, jọ torí Ọlọ́run.
Ah, ok, má bínú. Ṣé mo pé kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé má bínú lọ?
Mo ti gbọ́.
Jọ nítorí tọ́lọ́run.
Kò sí wàhálà sẹ̀, mo ti gbọ́. Bọ̀ ọjọ́ la fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ah, má bínú, ṣáà ní sùúrù fún mi. With time, gbogbo rubbish tó ń ṣe yẹn, ó máa stop. Ẹ ó máa stop, ó sì máa wálẹ̀ lára ẹ̀.
Níkẹ́, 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 tó yẹ pé ńgbà tó máa fẹ́ tá máa fẹ́, mo rántí gbà yẹn pé bó ṣe máa ń ṣe nú ẹnu ẹ lélẹ̀, ó wá dípò wọlé tán, ó ń ṣègbéraga lé wa lórí ilé àwa tí ó bá ń ṣọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ṣé wọ́n ready àti fẹ́ ni?
Ẹ ok, ìwọ náà wò ó sìn, èmi àti àjọ mọ bẹ̀rẹ̀ ẹ̀ ni, àjọ mọ bẹ̀rẹ̀ ẹ̀ ni náà. Fine, ìgbà tí máa fẹ́ àti ilẹ̀, ìwọ náà mọ bó ṣe lọ.
Níkẹ́.
So nísìnyí, ṣé nísìnyí ló máa fi mí lẹ̀ ni? Àjọ máa advice ẹ̀ ni.
Nǹkan tó ń ṣe mí gangan gangan nìyẹn. Ìgbà tá a máa fẹ́ gbà yẹn, nú ẹnu ẹ báyìí ló ń ṣe àwọn nǹkan tá a máa ń sọ nìyẹn. Tó máa ti wọlé báwọn máa sọ àwọn dọ̀gá ni.
Ó sọ ẹ̀dọ̀ gánsìn gbogbo bí lè ṣe jẹlẹ̀ tẹ́bí ti ṣe wà kò mọ bóyá ṣẹlẹ̀ o. Ó dé ìgbà ohun tí ó ń ṣègbéraga wẹ̀, mo kàn ń wo ni, mo kàn ń wo ó mọ ọmọ kan tí mo lè ṣe o. Kò sí wàhálà, mo tiẹ̀ ti gbọ́ holiday for now nílé ẹ̀ náà, mi lè sọ̀rọ̀. Mo ti gbọ́ holiday o, serious, mo wà on vacation báyìí.
Ó dá, má bínú.
Mi ò lọ́rọ̀ tí mo fẹ́ bá a sọ.
Má bínú, jẹ́ ká ètò máa lọ́bi táwọn lọ, má bínú.
Afẹ́ tún ní sí ẹ̀ mọ̀ ọ̀gá ló belt, ló belt, ló belt. Àlegalí ẹ ti pọ̀ jù. Ọlọ́run ló mọ̀ bí ó ti ṣẹ̀fọ́ fún ẹ jẹ gan ní àmọ́.
Mi ò ní choice, máa mọ bí màá yẹn máa bá sọ̀rọ̀ ni.
Ìwọ́n tó yẹ kó wà ẹ́. Èmi tí mi mú ẹ ọbẹ̀ náà máa padà já ẹ jú ẹ. Máa padà lajú.
Sister mi, kò kí ń ṣẹjọ́ èmi náà. Ká ní mo ní warehouse ní mo bá ti máa wá disturb mi. And bẹ́ẹ̀ máa ṣe pẹ̀lú mi sometimes, ṣé ló máa ń dàbí pé ẹ̀ẹ̀kan tí ẹ mọ̀ mí rí rárá.
Wo Ayọ̀mídé, ìjọ́ òní mo sì fún ẹ lówó kan náà.
Sister mi, mo lò ń school náà ni.
Ó lò ní school. Gbogbo tí ẹ ò mọ̀jú pé kò ná owó tán lọ, ìwọ ò ná àná ṣẹ́kù rárá. Ẹ́ ṣówó yẹn náà easy àti rí ni? Ah, ó ga o.
Tó bá dẹ̀ fún mi, màá dẹ̀ wá another means.
Ẹ lọ wá another means. So ní another means tẹ́lẹ̀ ló lọ wá ló fi wá bá mi. O fẹ́ máa ṣèranù àbí? O fẹ́ máa ṣèranù. O fẹ́ máa lọ máa tẹ̀lé ọkùnrin, nǹkan tó fẹ́ máa ṣe ń sìn nìyẹn, àbí? Okay. Anyways, èní ni Monday. Tó bá máa fi di Wednesday, ó yẹ kí n lè rówó máa send fún ẹ. Má ṣèranù o.
Ẹ ṣé àǹtí mi.
Tó bá ṣe nǹkan tí ò ní tẹ́ mi lọ́rùn, kó má lọ nínú Fẹ́mi àti ẹ o. Ẹ̀hẹ́n, kò easy Fẹ́mi náà, mo kàn fẹ́ rọ́jú ni. But Wednesday, by God's grace, máa send owó sí
Ẹ ṣé gan ma, ẹ ṣé sister mi.
Ọlọ́run ló ṣe. Ó dàbọ̀. Later jẹ́ gbé kọ̀ rẹ̀. Ẹ ló ní kẹ́, báwo ni? Ẹ́ kí ló ṣẹlẹ̀? What? Oh. Ah ah. O gbọ́ Uncle Báyọ̀ létí. Oh, baby is wrong now. Báwo ló ṣe máa gbọ́ ọkọ ẹ létí? Kí ló bá ṣe? Tó fi lè warrant irú nǹkan mi? No, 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 mi ò mi irọ́ irọ́ mi. I don't want to understand anything. Rubbish ni now. Báwo ló ṣe máa gbọ́ ọkọ ẹ létí? Kò yẹ kó jẹ́wọ́, kò sí nǹkan tí yóò bá lè ṣẹlẹ̀. Okùn kí n wó ruru kéèyàn wà ruru now. Ah, no, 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 ah, irọ́ irọ́ irọ́, mi ò fẹ́ understand, kò dáa. No, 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 ó wrong, ó wrong, ó wrong, ó wrong, mi ì tiẹ̀ fẹ́ gbọ́. Ah, no, jẹ́ ká sọ̀rọ̀ later. Okay. Ah ah. Àbí wọ́n ń di ọmọ yẹn ni? Ó ṣe máa gbọ́ ọkọ ẹ létí. Ẹni tó má lórí ò ní fìlà o. Ẹ̀gbọ́n ètùtù. Ah! Ẹ ìfọ́tí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kí mi ní kí àbòsí torí ẹ máa jẹ ọkọ lọ́kọ lẹ́yìn, ẹ máa ṣojú ayé, ẹ máa ṣe eye service. Ẹ bá ti ronú tọ̀ èèyàn tó bá rí ẹ bó ṣe kí mi bí ọmọlúwàbí sí, wọ́n rò pé o nífẹ̀ẹ́ mi dénú ni, wọ́n rò pé o like mi ni, wọ́n ò dẹ̀ mọ̀ yí pé ọ̀tá ẹ̀ ni mí. Kí ni wọ́n lọ wá ṣe mí báyìí? Tó torí Ọlọ́run, ṣé bíbá yìí jẹ́ ọ́fíìsì ẹ̀yin méjèèjì kẹ́ tó wá pàtẹ ìjọ sí báyìí? Kí ni nǹkan tí ẹ̀yin méjèèjì wá ṣe ní bíbá yìí ní ọ́fíìsì? Ọ́fíìsì yìí bó ṣe tóbi tó kò gbà yín láti fi ṣe meeting náà tó fi jẹ́ pé bọ́ọ̀lù tí wọ́n ṣe meeting.
Business meeting ni ma.
Sórí ayé òde ní já fún business of. Ẹ wò mí, ẹ wò kèrè bàǹtù tó pèsè kalẹ̀, ẹ wò ló dẹ̀ tó.
Angi, ẹ kúrú bẹ́sẹ̀, ìdílé náà dùn.
Àbọ̀ Àbọ̀ ìṣe rẹ̀ ni.
Wọ́n ọ̀gá mi ni wọ́n respect o. Mama, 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 halẹ̀ mọ́ mi bí kí problem ẹ. Ah, boss, na you respect o. See this crazy woman now. Ó dẹ̀ ó disgrace ara ẹ̀.
Ṣo ti rí nǹkan tó dálẹ̀ báyìí?
Wo ṣo ti rí.
Ọjọ́ wa máa lọlé.
Wo secretary bó ṣe disgrace mi àbí?
Wa máa lọlé.
Secretary bó ṣe disgrace mi.
Bring it on.
Ẹ̀ẹ́ so o ti wọ́ mi lójú secretary ẹ̀, ó lè sọ̀rọ̀ sí mi anyhow. Ó ti wá rojọ́ fún ẹ. Ó ti wá rojọ́ fún ẹ. Ó ṣe wọn máa ṣe pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ bí parrot ẹ ọkùnrin kùnrin. Ẹ̀mí ò ríbi tọkùnrin tí ń rojọ́ òṣì káàkiri báyìí. No, ok, ọ̀rẹ́ mi, ṣé nǹkan tí mo ṣe yẹn alright ni? Àbí ọkọ mi àti secretary tó fọ́fíìsì sílẹ̀ tó lọ ń ṣe meeting ní báàkiri jọ tó bá ṣe tán ní báyẹn, Kí ibo ló tún kù tó máa lọ next ọjà rẹ̀? Ṣé kò ṣe gbọ́dọ̀ máa gba kọ́kọ́rọ́ yàrá, wọn máa wọnú yàrá lọ ni? Ẹ́ kò tí ì mọ nǹkan kan, kò tí ì mọ nǹkan kan. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Kó tẹra mọ́, kó bẹ̀rẹ̀ sí máa ṣòṣìranù ẹ̀ tó ń ṣe kiri. Èmi náà mo máa fi mú ẹ̀fọ́ fèrè. Ṣó lóun ja wèrè lọ́kùnrin ni? Òun gbogbo ó máa gbà mí lọ́gàá. Ìwọ má worry, ọ̀rẹ́ mi, má worry, fẹ́mi àti ẹ̀ sílẹ̀. Sórí part one ni tí mo bá fà ní báyìí. Tó bá tún dé lálẹ́, mo máa tún wọ continuation ìjà yẹn. Mo máa bá pò tílẹ̀ máa fi mọ́ ni. Ó dàbọ̀ dàbọ̀, má worry, má worry, má worry, má worry, má worry sẹ́. Rubbish.
Gbọ́ Báyọ̀, Yorùbá ló pa lówe wípé bí ọ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ lòde rí. Bílé ò bá dẹ̀ dáa, ìta ò lè dáa. Bógiri ò bá dẹ̀ lanu ní, aláǹgbá ò lè ráyè wọ̀ ọ́. Fàyàwó ẹ mọ́ra, kò yẹ fa ìyàwó ẹ mọ́ra.
Daddy, daddy, ẹ kò fẹ́ máa blame mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nìyà.
Mo ń dáhùn.
Ẹ̀yin àgbà náà lè jẹ́ kó yé wa wípé tágbà bá ti ń sọ̀rọ̀, ọmọdé ò gbọ́dọ̀ máa gbó lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣó máa dákẹ́ máa sọ̀rọ̀ kí wọ́n máa bá yín argue ni? Iṣẹ́ rí ìyàwó mi, wàhálà ẹ̀ pọ̀ gan. Ẹ̀yin náà ẹ máa wò ọmọ tó rí pẹ̀lú mi jọ yẹn, secretary ibi iṣẹ́ wa ni. Níjọ́ yẹn, business meeting lásán là ń lọ fún. Tẹ́ bá rí bó ṣe ṣe ọmọ yẹn lójú títì, ṣe ló fà bọ́lẹ̀ ní mọ́tò tó bẹ̀rẹ̀ sí í ṣe yamayama. Tẹ́ bá rí èrò tó wò wá lọ́jọ́ yẹn, embarrassment yẹn ti pọ̀ jù fún mi. Ẹ wá ń bá mi sọ̀rọ̀ pé kí n ní sùúrù. Irú sùúrù wo mo tún fẹ́ ní?
Báyọ̀, ju gbogbo ẹ̀ lọ, sùúrù ló máa ní. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Kò yẹ ń sìn okun òun wò rúru káwa rúru àbọ̀mọ́ ni.
Ìgbà wo mo fẹ́ ṣe sùúrù lè dá? Ìgbà wo mo fẹ́ ṣe dà? Ẹ wo, ẹ wo, ó ti sú èmi o.
Sùúrù ní jẹ́ kíyàn dàgbà. Bó o bá ní sùúrù, wàá rí i pé wàá tọ́yàwó ẹ pẹ́. Òdodo mo sọ fún ẹ yẹn o. Má ṣe mistake o. Sùúrù ló máa ní o. Gidi sùúrù ní irú wa ní tàbí dérú bíbà pàlà àwọn ìyá yín. Sùúrù ni o.
Ẹ wo, èmi ò.
Kó yá ní sùúrù, kó fọkàn ẹ balẹ̀.
Wàhálà yìí ti
O ò gbọ́dọ̀ bàjá mọ́ gbogbo wàhálà tó lè máa bẹ́ẹ̀ fà. Wà ní sùúrù pẹ̀lú ẹ̀ ni.
Tó fẹ́ pa mí ni. Wàhálà yìí ti pọ̀ jù náà, daddy.
Sùúrù.
Ẹ wo, wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Ọ̀rọ̀ ẹ wo, ó ti sú mi o.
Kó má jẹ́ òṣù ẹ̀.
Ah, ó ti pọ̀ jù. Èmi ò lè cope mọ́ o.
Irọ́ irọ́, sùúrù ló gbà. Ṣó tí ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yẹn ni kó gbọ́. Torí pé bàbá ò lè tán ọmọ ẹ̀. Sùúrù ni kò ní o. Sùúrù ni kò ní, kó mọ̀ pé àwa gan bá ṣe wà á ní sùúrù pẹ̀lú wọn ni o. Ìwọ náà mọ̀ wá àwọn obìnrin, sùúrù ni. Ẹni tó bá dẹ̀ ti ní sùúrù ni kò ní jogún òfo o.
Ó ga ọ́, kí wọ́n ní mọ́mísí ní kẹ́ ń ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ìyá yẹn ò máa rí nǹkan kan sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn. Sórí at a point, mo ti ń wò bóyá mummy ẹ̀ gan ló ń kọ́ ní gbogbo òṣì tó ń ṣe yìí. Ah, ó ti sú èmi o.
Mo understand the feelings yín, but nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín fún ni pé ṣé ẹ rí ìwà ọmọlúwàbí tẹ̀ ń wò yẹn, ẹ má change ẹ̀, ṣé ẹ ti gbọ́? Ó ga ọ́.
Anyway, tí ò bá ṣe pé ìfẹ́ tí mo ní fún ìyàwó mi ni, mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe now. But mo fẹ́ accept pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Èmi ti gba kámú. Kí ni mo fẹ́ ṣe?
Kò wá fún yín lóúnjẹ báyìí.
Oúnjẹ kẹ̀? A ní kò fún mi lẹ́ni tí ń jẹ.
Ẹ̀yin lè like ẹ lọ máa ra oúnjẹ káàkiri, ẹ lè lọ sí eatery, ẹ tún lè lọ sáwọn roadside yẹn. Irú ìwà wo lọmọ yìí ń wù?
Ẹ mo fẹ́ bí nǹkan lọ́wọ́ ẹ. Ṣé ó yẹ kí n máa jẹun tà tí mo níyàwó ńlé ni?
Kò dáa.
Kò dáa now. Sórí láti kékeré mi ni mo ti fi kíní ẹ̀ kọ́ra. Mi ò ń jẹun tà. Sórí bó ṣe ń wò mí, mi ò lè ṣe ju Indomie lọ.
Indomie láì kí n ṣe baby.
Àbí? Mi ò mọ̀ ṣe ju Indomie lọ, Indomie. Indomie nìkan.
Tí ẹ bá mind, ṣé mo lè dáná fún yín?
Ó fẹ́ sóúnjẹ fún mi. Kò sí wàhálà tó bá lọ fẹ́ sóúnjẹ fún mi. Ọ̀rẹ́ ìyàwó mi ni ẹ náà. Ó padà ìgbà tí mo jẹun lé náà ni. Kò sí problem.
Kí lẹ máa like láti jẹ báyìí?
Mo máa ń like sẹ̀mó, oh sorry, poundo yam àti ẹ̀fọ́ rírò.
Ah, iṣẹ́ ńlá lẹ fẹ́ fún mi o. Poundo yam pẹ̀lú ẹ̀fọ́ rírò. Wẹ́ torí bó ṣe ti jẹ́ ìyẹn àti pé ẹjọ́ ọmọlúwàbí, gbogbo ẹni màá sè fún yín. Mo ń bọ̀.
Okay. Ó ṣe.
Ah, switched off. Nike, why will you switch off your phone? Ó mọ̀ kí mi tí délé now. Try lẹ́ǹkan sí. Ah, switched off. Ah, nọ́mbà yóò lọ. Ah. Ibo ni bàbá Òkèlè yìí máa gbà lọ báyìí? Irú oorun òṣì wo ló ń sùn ní time? Ní time tí ó dẹ̀ ń gbọ́ wọn báyìí tí ó dẹ̀ lè ṣí. Ah, fuck. Oh, what am I gonna do now? Oh, I think I should call BC. Ah, kí n gbé BC náà, tí bá pe BC, maybe BC lè bá mi pè é. Ah, bóyá ó ń bínú, bóyá kò fẹ́ gbé call mi. Oh, let me see, let me see.
Hello, Uncle Bayo. Ẹ káalẹ́.
Ẹ yẹ, báwo ni? Wo, ọ̀rẹ́ ẹ̀ ti tì mí mọ́ta o. Ó ti tì mí mọ́ta, ìta gate mo wà látàárọ̀. Mo ti hàn hàn àti gate man àtòun, kò sí anybody tó dá mi lóhùn.
Oh, okay, ẹ cut ẹ kí n pè é jọ.
Alright, bá mi pè jọ. Ah, jọ nítorí Ọlọ́run bá mi pè é, èmi nìkan mo wà ń ta báyìí now. Everywhere jọ, everywhere ti dá jọ. Alright.
Kí ló ń ṣọmọ ní kiri báyìí? Ó tí wọ́n mọ̀. Switch off. Ah, oh, Níkẹ́. Why doesn't switch off báyìí? Hello, Uncle Bayo.
Hello, Bisi.
Mo ti pe nọ́mbà ẹ̀ sìn, switched off ni o.
Oh, switched off àbí? Èmi náà ti pè, same thing náà ló sọ fún mi bí.
Kí ló wọ́n ṣe báyìí?
Mi mọ̀, mi kàn mọ reason tó ṣe lè pa fóònù ẹ̀ ní irú time báyìí. Ah, I don't know, I don't know.
Ṣé máa rí ní ẹ̀bá hotel tẹ́ lè sùn?
Mo pé mi ò.
Ẹ bá jẹ́ sùn lọ sí hotel sí, ó tún lè ní pé bóyá ọ̀dọ̀ obìnrin kan lè lọ lẹ́yìn. Àbí ṣé máa wá sùn sọ́dọ̀ èmi?
Okay, kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ àbí? It's okay, I don't have a choice. Mi ṣáà lè sùn nínú mọ́tò mi dẹ̀ lè wà níbí báyìí di ilẹ̀ mọ́.
At least ìyẹn sì ṣe é gbọ́ pọ́dọ̀ mi lẹ wà. Ẹ máa bọ̀, ẹ má worry, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Tẹ́ bá ti dé gate kẹ́ pè mí so that màá lè wá síta wá ṣílẹ̀kùn fún yín.
I'm coming, okay? Mo ń bọ̀ nsìn ṣùgbọ́n. I'm coming. All right.
All right. Okay, sir. Ah.
Sùn ni.
Bísí, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó yẹ kí n lè sùn ni? Irú oorun wo ló fẹ́ kùn mí? Ìwọ náà máa imagine kí ìyàwó mi máa tì mí mọ́ta. Ọkọ lé ń bọ̀ láti ibi iṣẹ́ kó má rí ilé ẹ̀ wọ̀. Ó mọ nǹkan tó mean ni. Sórí ìtọ́ tí ẹ̀ ń pè lókè lè yẹn gan. Tó bá mú iye ìgbà tí mo hàn, bọ́bọ́ yẹn ò ṣílẹ̀kùn mẹ́. Ó tí ò bá ṣe torí tí ẹ̀ ń sìn, ó yẹ kí n sunu mọ́tò àbí? Kí ni reason tí Níkẹ́ ò ṣe lè ṣí gate fún mi? Can you imagine?
Ẹ má bínú. And tí tòkèlè, ó lè jẹ́ pé Níkẹ́ náà ló fún ní instruction pé kó má ṣí gate fún yín. But tó bá dọ̀la, mo fẹ́ mọ̀ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Because mi ò rí reason tó ṣe máa ti ọkọ ẹ̀ mọ́ta. Ah, ẹ má bínú ṣe tí.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fẹ́ máa dorí mi rú? Ṣé ó yẹ kí Níkẹ́ lè tì mí mọ́ta ni? Ṣé tí ò bá ṣe torí tí ẹ̀ ń sìn, inú mọ́tò ni màá sùn náà.
Mo mọ̀ pé nǹkan tó ṣe bí yín nínú, but kí ni mo fẹ́ sọ náà ju pé kí ẹ má bínú. Mo fẹ́ kí ẹ feel free. Ẹ rí bí báyìí pé lẹ́yìn lẹ wà. Ẹ sùn, ẹ ti gbọ́.
Ìwọ náà ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Tí ò bá ṣe ti tí ẹ̀ ń sìn, mo fẹ́ wà báyìí. Ó ṣe gan ṣùgbọ́n. Ẹ́?
Kò tó yẹn.
Ó ṣe gan ṣùgbọ́n. All right.
Ẹ sùn.
Má bínú pé mo disturb ẹ o.
No, it's alright.
Ṣé o bínú sí mi?
Not at all.
Ah. Níkẹ́, Níkẹ́. Ah.
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me.
Yé Làbákẹ́. Yé Làbákẹ́. Yé Làbákẹ́. Yóò mú maka mi lóye nìdáhùn. Ọlọ́mọ àti nàlá kọrin. Yé Làbákẹ́.
Ó baálé mi o.
Ṣé òun ká mi lóhùn ni?
Mi gbọ́ ni.
Yé gbọ́. Àbí òun ṣe ọ̀nà bí ṣe pariwo tó èmi gbọ́. Wọ́dọ̀ ẹ̀ ń bẹ̀, pampasì àwọn ọmọ ẹ̀ ń bẹ̀ kí ẹ̀ ń ṣì dẹ̀. Wóbe, pálí ṣingọ́ọ̀mù rè tó dédé láìlọ́nù pampasì rè. Wẹ́lẹ̀ mo rán ọmọ là kọ́ roko.
Kò sówó lọ́wọ́ mi tí màá fi fáwọn alágbàṣe, wọ́n máa bá wa ṣe.
Èso ọ̀nà rẹ.
Sówó lọ́wọ́ mi.
Wé tajà ní ṣọ́ọ̀bù.
Ah, gbogbo ṣọ́ọ̀bù mi náà ti joro tán, gbogbo owó la ti fi jẹun tán.
Ẹ ti jẹ dédé ṣọ́ọ̀bù run.
Ah, gbogbo ẹ ti tán.
Kó má lè mọ orí mọ́lá. Ẹ̀wọ̀n obìnrin ẹ̀ jù yín lé lóhùn o. Kó nà yín lé náà ẹ̀wọ̀n obìnrin ṣẹ́ má bọ́ dédé náà jẹ́. Kéjò gbàbẹ̀ ẹ̀ wọlé náà kó rọ̀ lọ ẹ̀ kó lágá àwọn ọmọ jẹ nulẹ̀ máa fọ́ mi ṣiṣẹ́ nígbàkan. Wọ́n ń wàlé láti bí oṣù 5 náà á rówó oṣù gbà. Ọ̀gá mi wàlé ilé ọ̀gá mi ń gbóná.
Kí ló ṣẹlẹ̀
Rí wáì lórí rí kí wáì ṣí manage wa o ṣí ń purọ́ fún ìfẹ́ lára òní máa tọ́ fi ẹ̀fọ́ rè ṣọkọyọkọ̀ tọ̀tẹ̀ sí ìyàwó ọ̀gá mi kọ́kọ́ rẹ̀ lè tutù kọ́kọ́ àwọn rè wọ́n ṣiṣẹ́ pàpà kọ́kọ́ nílé balẹ̀ tí ń lójú ìṣẹ́jú ọkàn gbé sáàkì ayérayé ni o.
How many minutes lẹ ti wá lò pẹ̀lú wa sí tẹ́ tí ń lọ?
Ẹ dédé dédé ọ́gì ń ṣe nílẹ̀ yẹn sì tó ó dẹ́ di ìyàtọ̀ ọ̀gì.
Kò tí tó o.
Jẹ́ kí n tètè wà máa lọ kí n lo ìṣẹ́jú ọkàn gbé sáàkì ni o èyí dẹ́ o sáàkì ayérayé ni o jẹ́ kí n tètè máa lọ.
Bàbá Làbàkẹ́. Ṣé bẹ́ẹ̀ ṣe mọ́ wá lẹ́yìn tí ẹ yọ lọ tí ẹ kàn wọlé tẹ́ jáde lọ?
Ọ̀gbẹ́ni káfíńtà.
Ọ̀rọ̀ pé ní káfíńtà kọ́ o. Àwọn nẹ́bà ẹsẹ̀ bóde ń sin tí wọ́n ti mú bíìlì mẹ́ta ṣe ti jẹ ti bí oṣù 2 oṣù 3 o. Lójú ń wá pípẹ́ nísìnyí o. Ìgbà mo rí ẹ̀yìn àti Àlàbàkẹ́ o.
Ṣé tèmítẹ̀ jọ ń gbélé? Èyí tí wọ́n ti yé Làbàkẹ́ jọ ń sùn lé. Irun kúrò bàbá bí ọ̀nà owó NEPA bí ọ̀nà yé Làbàkẹ́. Ìwò kí n lo ìṣẹ́jọ́ kan gbé ṣá máa sáàkì mi.
Nígbà kí ni tí máa débi tí ọ̀sán pẹ́ sí ní pé kò sówó kò sọkọ kò sówó ni.
Láwo abẹ́ pílò yẹ kó la mọ ohun awo tí lọ o.
Ẹ jẹ́ lọ mówó wá.
Níkẹ́, mo jẹ sọ tó o. Mo sọ pé kó máa ní sùúrù. Bó tó kí ń gbọ́. Ṣé orí Uncle Báyọ̀ kò kí ń ṣèyàn tó jẹ́ pé ó yẹ kó máa fún wàhálà rárá. Ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin ni ẹ̀gbọ́n yẹn. Wọ́n ti gentle jù, Ọlọ́run dá wọn, ó dá wọn dáadáa. Nísìnyí báyìí wo ni wọ́n wá lè yẹn? Kí la wá fẹ́ ṣe sí báyìí?
Ọ̀rẹ́ mi, ó kàn ń blame mi ni now. Ẹ jọ, kí ló dé tí everybody kàn blame me? Ah, gbogbo yín dẹ̀ sọ pé ẹ Báyọ̀ ó tutù, ó tutù. Ṣé mi gbóná ni? No, ẹ sọ fún mi, ṣé mi gbóná ni àbí mò ń yọ orúkọ?
Ah, Níkẹ́, ṣé o fẹ́ kí n parọ́ fún ẹ? Ó burú.
Mo burú?
Bẹ́ẹ̀ ni, èmi tí mo lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ tí mo jọ́rẹ̀ náà rè, ó burú. Ó ní sùúrù pẹ̀lẹ́gbọ̀n yẹn rárá.
Ọ̀, ṣé Báyọ̀ ò burú? Báyọ̀ tẹ́ ẹ̀ ń wò yẹn, ó kàn máa ń pretend ni, òun náà ní tiẹ̀ lọ́wọ́. Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé tọkọ èèyàn bá ṣẹ̀yàn, ṣó pọ̀ jù téèyàn bá bá wí?
Kó bọ́kọ ẹ wí. Ṣé ìwọ ló gbé sílé? Àbí òun ló gbé ẹ sílé? Ọkọ la dé orí aya ni, kò ń ṣe aya la dé orí ọkọ.
Ó dà, kò sí wàhálà, ká tiẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́ mi, kí ni tí mo fẹ́ ṣe báyìí?
Daddy ńkọ́, kí ló sọ?
Mo dájú ò sọ nǹkan kan jàre. Ah, wọ́n ò sọ nǹkan kan, wọ́n kàn ṣáà ní ẹ, kìíní kan, tọmọ àwọn ò bá ṣáà ti kú. Mi tí ẹ understand wọn.
Mummy wa ńkọ́ ńsìn?
Ah, mummy Báyọ̀. Ah, ọ̀rẹ́ mi, wo, mi ò rò pé mo lè dọ́dọ̀ woman yẹn o. Ah.
Mo máa ní láti débẹ̀ because ọ̀rọ̀ ọmọ ló wà nílẹ̀ yìí. A ní láti wá wọn bá ìfẹ́ rán Uncle Báyọ̀, òun ló important nsìn. So gbogbo nǹkan tó ti wà láàárín wa àti mummy, ṣì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà kó lọ bá wọn.
Dojú ẹ̀ báyìí.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o.
Ẹ jọ̀ọ́ mummy, Báyọ̀nlé ni mo wá wò ń bí báyìí mà.
Báyọ̀nlé wo?
Ah, àti bí ọjọ́ bíi mélòó kan ni kò ti wá sílé. Mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ láti ìjọ́ yìí, nọ́mbà ẹ̀ ò lọ rárá. Ó ní mo ṣe ní kí n wá wò ń bí báyìí torí mo mọ̀ pé ó máa ń wá sọ́dọ̀ yín ní gbogbo ìgbà.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò kí ń ṣe Báyọ̀nlé tèmi. Níbikíbi tẹ bá gbé ọmọ mi pamọ́ sí, kẹ́ lọ gbé jáde fún mi. Ẹ rí ta ni? Wọ́n ẹyẹlé ló bá yìí tán o. Tí adìyẹ bá bá yìí tán, á tàn yẹlẹyẹlẹ ni. Níbikíbi tí wọ́n àtàwọn pẹ́rẹ́ǹtẹ̀ tó bá gbé ọmọ mi pamọ́ sí, kẹ́ lọ gbé ọmọ mi jáde fún mi. Gbogbo òṣì tí bàbá yẹn náà ṣe tó jòdó tó ti jẹ́ dòdò tí ò lè sòdodo tó jókòó síbẹ̀, ẹ tẹ̀ ti sọ ẹ́ dárin dìná. Wọ́n lọ wá ọmọ mi wá fún mi o. Tẹ́ bá fẹ́ kí ṣọ̀kọ̀lọ́ kó pa gbogbo ìdílé yín run, kẹ́ lọ wá ọmọ mi wá fún yín. Kíákíá lọ wá ọmọ mi wá fún mi.
Ó wà níbí báyìí ni mo.
Wọlé kó lọ mú jáde. Wọ́n ní kó lọ mú jáde. Ọmọ ìrọ̀kíran kó sì kú ẹbí jọ. Kó lọ wá ọmọ mi fún mi bí wọ́n ọmọ mi pamọ́ sí. Jọ yìí òun wá wá sí òkẹsẹ̀ lẹ́sẹ̀ tó bá wá ọmọ mi wá fún mi, wọ́n gbogbo ìdílé yín máa kú sẹ́wọ̀n ni.
Mummy, ṣé wọ́n wá bọ̀dà Báyọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ mo gbọ́ tẹ̀yìn àti bọ̀dà Báyọ̀ ń sọ̀rọ̀ lórí fóònù lánàá. Àbí kò ń ṣe bọ̀dà Báyọ̀ lẹ́ ń bá sọ̀rọ̀?
Àṣọ ẹ ṣé kí lẹ pé kò lè sọ fún mi. Kò sọ pé mo bá sọ̀rọ̀ lórí fóònù lánàá, sọ ló máa kéde. Ẹni má pè bí kí n dá sí i. Ẹ kó ṣíkò lọ́nà jàre.
Ẹ má bínú.
Ẹ dákun, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nulẹ̀ yìí, ṣé kò kàn wọ́ ni àbíwò? Torí kò tiẹ̀ yé mi, ìwọ náà ò tiẹ̀ gbín. Ẹ ńjọ́ tí ọ̀gá sì wálé ní ìsìn tán ni kí n mọ̀ sí géètì o, ṣé mi mọ̀ pé gbogbo wa ọjọ́ tẹ́ ni? Ah, èyí oúnjẹ ọ̀gbẹ́ wa, ìwọ àti mọ̀dámù ẹ̀ kan, mọ̀dámù náà kàn pakuru sínú ilé ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? What happened?
Rùmṣẹ́lẹ̀ nulẹ̀ ẹ̀kọ́ ń fún kàn mí. Èyí kémi dáná nu kíṣínì kí n fún dédé ní ọ̀nà jẹ́ kí n dẹ́ gbére ìtọ́sájà tirẹ̀ kí n gbé wa rẹ̀ níbẹ̀.
Ah, kí ló tọ́ sájà rẹ̀? Mi dá mi má bàa mi tọ́ láyé láyé rẹ̀, má fi mi wá já mọ́ o. Irú èdè òsì wo náà sọ lù yín gan? Ó yẹ kẹ́kọ̀ọ́ gbogbo Ìjẹ̀bú kí wọ́n á kọ̀ǹpútà village kí wọ́n fọ̀mátì yín kan fi IP mi sí. Èwo ni àbúrò mọ́ jájá kiri?
Ǹjẹ́ ọ̀wá jẹ́ níbẹ̀ àbí? Ǹjọ́ kìíní àná ní ọ̀gá dé nóru níbẹ̀ tí wọ́n ti madam kẹjọ́ dí pàǹpà kẹ́sì géètì rọ̀gà. Ẹ máa fọ ìyá ni ó máa padà wà jẹ́. Ò fẹ́ jókòó pé kó máa jẹ́run. Ó dídí oṣù 5, owó oṣù 5 máa mú lọ sí rí yémi ní pẹ̀lú. Mi rò wọ́n kọ̀ọ̀kan gbà oṣù 5. Kí n jókòó pé kí n máa ṣiṣẹ́.
Ẹ ṣe ìgbà tán ní kẹ́mi mọ́ sí géètì, ṣé kẹ́mi lọ sí géètì fún wọn kẹ́mi mi èbó yọ ni?
Wo be dédé ní èsọ̀ ni máa jẹrun dédé ní be. Àtiwọ́n ti kàlẹ́ ẹ̀ nẹ́rú géètì èsọ̀ ni máa jẹrun dédé ni.
Wọ́n lè fi po tesco tó yóò tún dákun ni tó ti yọ, torí èmi sọ́rí ìlà tọ̀dọ̀ mi nísìn, gbogbo àwọn èèyàn ti ń sakọ, àwọn tí wọ́n rówó kọ lágbà náà wọ́n ti ń ya tattoo tó ti yọ.
Ara náà fi dá àwọn míì ti ń ya síbi ọwọ́ kínní gégé mú bí téèyàn bá lọ tọ́ ọmọ wò àgàgà tẹ́lómi bá yàgbẹ́ tó bá jẹ́ pórí kínní ló wà.
Wo bèé òkèlè. Kò ṣe ìkọ̀kọ̀ àti sún èmi dẹ̀ ṣiṣẹ́ yìí. Àkí n wà níbẹ̀ mi rò mú lọ ayé mi torí kí n ṣe wáṣíkò kí wọ́n ṣiṣẹ́ nẹ́kọ̀ọ́ kí n kọ́ jókòó pé kí má jẹ́rẹ̀ sí nínú kíṣìn nù kan.
Wo bí kòkò sí dandan kọ́ lọ pẹ̀lú ìwọ kan yàwẹ̀ fáwọn mọ̀lẹ́bí yín ipe àwẹ̀ ti bẹ̀rẹ̀ wípé òrówó ṣùgbà o.
Ibẹ̀ kó jókòó sí jókòó be kórùn máa pa kójò máa pa be kó máa mọ́ ọmọ búrẹ́dì wọlé kó máa ṣe kìnìún wọn aláràkà ibẹ̀ wà kú sí.
Wá.
Wọ́n ẹ̀ gbọ́ o aláràkà.
Wèrè ó sọ pé àwọn mọ̀lẹ́bí ò tí ì jẹ́ fún ṣùgbọ́n àwọn ògbúdọ̀ yàwẹ̀ fún wọn ọjọ́ lọ bèrè lọ́wọ́ Jésù ipe ìgbà ìjọ ètò àwẹ̀ 40 kìíní kan dé sì màná gbà olùsì ìyẹn mò ń jẹ wèrè tó ń ṣe náà tẹ́lẹ̀ ẹjọ́ ń jẹ kísìnì tán ní àwọn màdámù ń bínú màdámù náà àwọn náà wọ́n ní mọ̀sí géètì ní ìsìn gbogbo alájọ mi bóyọ̀ báyìí sọ́ọ̀tì lè bóyọ̀ àjọ sọ́ọ̀tì báyìí ní nísìn kálẹ̀ mi wá mọ̀ ní sẹ́mi báyìí mi bóyọ̀ tẹ́ni Kẹ́mi mọ̀sí géètì lólú ẹrù tán yìí láì sínú rẹ láì gba alájàbù láì gba ràmàdánà kéèyàn kan sàdédé yàwẹ̀ fún rẹ̀ èmi ò máa rú àwẹ̀ eléyìí o. Olùsí ó ṣe kiri nígbà téèyàn ń ṣe ń bẹ́kìrì ó débìlì òfò kí.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo, mo ti wá Báyọ̀ títí títí mi ò mọ ibi tí mo tún lè wá sí. Mo dẹ̀ mọ̀ wípé ẹ máa mọ whereabout ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ wo, inú ló ṣì mí bí níjọ́ yẹn tí mo fi lè bọ́ síta. Àmọ́ mo tiẹ̀ ti regret gbogbo nǹkan tí mo ṣe ń sìn. Mo fẹ́ kó padà wálé báyìí, ẹ jọ̀ọ́.
Inú ló ṣí ẹbí ló ṣe tí ọkọ ẹ síta. Òní kí gate man kó má ṣílẹ̀kùn fún àbí? Tí nǹkan bá ṣe níta tó wà yẹn ńkọ́? Báyìí ṣe rí leléyìí, ó dáa. Ìbínú ẹ yẹn tó fi lè bọ́ síta, òun náà ni wàá fi pé wọlé padà. Ṣó ti yé ẹ?
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Àti pé àwọn àgbà pòwe, wọ́n ní ńjọ́ wo la bá kàrà nà tákàrà ń sunkún wò lọ́mọ lẹ́gbẹ̀ẹ́. Ọmọdé làwọn méjèèjì. Ṣé wàá rí ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́ lọ́rọ̀ ọmọ yìí. Ọmọ kékeré ni. Ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin lẹ lè bá rí ọkọ ẹ̀. Mo mọ̀ pé kò possible kẹ́ má mọ bẹ́ẹ̀ ṣe máa máa gbóhùn ọmọ yín látìgbà tó ti jáde ńlé. Ẹ bá wa pè, ẹ bá wa bẹ̀ torí ó pe nọ́mbẹ̀ títí kó lọ.
Èmi, mo lọmọ mi wà. Ìyàwó ẹ súnmọ́ ju èmi lọ. Òun ló mọ secret number tán fi ń pera wọn. Yes, èmi ò ní nọ́mbà ẹ̀ kankan lọ́wọ́ o. Ṣó ti yé yín? Torí gbogbo ẹlẹ́bùsẹ̀bù yín lẹ lé ọmọ mi bọ́ síta, ẹ̀yin lẹ dẹ̀ máa mọ bó ṣe máa wọlé padà.
Kò ní sọnù, nǹkan kan ò ní ṣe gbogbo wọn. A ní fojú sunkún wọn, inú ló ṣì ń bí yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè bá wa rí. Ó yá, ẹ kúnlẹ̀.
Ẹ ń bẹ̀ mí. Wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kà. Wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kà.
Wọ́n lé.
Àìbólódò ó tún bóyá ní.
Àṣebàgbàlagbà ló mọ́ àgbàlagbà dẹ̀ kí n
Ti tó. Ti tó. Kí la fẹ́ ṣe báyìí? Níkẹ́. Níkẹ́. Ibi ló wà tó ń ronú. Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bàbá wí fọmọ ẹni àgbọ́ ṣótán. Mo sọ fún ẹ, mo ní bí èèyàn bá bọ́kùnrin jà díẹ̀, yóò sì fà á lójúmọ́ra díẹ̀. Àbí n sọ fún ẹ, ṣó wá tán? Ṣé ròun ló yí kan? Ó wá jáde lé nísìn, wá bẹ̀rẹ̀ sí kárìbọnú. Àwa wí o wá kárìbọnú bí ìjàpá. Ṣé kárìbọnú ló yí kan? Ó tiẹ̀ ti dáa. Sọrí tí n bá dúró díẹ̀ sí, bóyá mo ro ti ìbí pé mo finú mi gbé ẹ fóṣù 9, ó sì mú un gbá àyà mi ni n ó dúró díẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ó padà sílé ibi tí mo ti máa ń padà sílé mi jẹ́jẹ́ mi. Kí ìwà àtọkọ ẹ kẹ́ máa yanjú ọ̀rọ̀ ara yín. Bọ́ọ̀ bá rí àwọ̀ híhí bí àṣẹ nìkan àbẹ̀ǹtẹ̀ bó rí. Ẹ Níkẹ́,
Ṣé nǹkan tẹ máa sọ nìyẹn?
Ọkọ mi, kí ni kí n sọ?
Nǹkan tẹ máa sọ nìyẹn. Ẹ̀yin fẹ́ máa lọ́ ti yín àbí?
Èmi ò wáyé tó lé mi wáyé ìyá mi lè wá jìyà. Ah, dóná gbogbo pé kárí tọrọ kárí kọ́bọ̀, ọjọ́ 100,000, ọjọ́ 20,000, ọjọ́ 50,000, àrí kankan mọ́. Ṣé kí ebi bẹ̀rẹ̀ sí pa mí ni kí n gùn lọ́rùn? Èmi tí mi ò sanra tẹ́lẹ̀, kí n tún gbẹ sí i? Ṣé kí n tún gbẹ sí i ni? Ṣé mo sọ fún ẹ? Àní bí wọn bá bọ́kùnrin ìjà díẹ̀ tó tiẹ̀ halẹ̀ mọ́ díẹ̀, ó sì tún fà á mọ́ra díẹ̀. Ọ̀rọ̀ tiẹ̀ kọ́ kó sáà máa pariwo bí ẹyẹ bí ẹyẹ, ó tán. Ah, mo ti ṣe wọn tí mo lè ṣe.
Kò sí wàhálà, màmí. Ẹ ṣe lè tó bá ti wù.
Kì í ṣe lè tó bá ti wù mí. Ṣé mi pariwo fún ẹ tó? Wàá lè kókókókókó, ò ní lọ, ò ní ṣe. Ó tán, ó tán, ó tán. Bó bá ti wù kó ṣe ara ẹ, bá torí ọkùnrin kan parẹ́ àkójọ.
Báyọ̀. Bọ́dá Báyọ̀, ṣé lóòótọ́ ni?
Pé kí ni?
Báyọ̀, so òótọ́ ni. So ibi báyìí ló wá jókòó sí. Tèmi ti ń dààmú káàkiri gbogbo ìlú tí mò ń wá ẹ̀. Ibi báyìí ló wá jókòó sí tó ti ń gbádùn ayé rẹ̀, àbí?
Ẹ wọ́n náà mọ̀ nǹkan tó sọ last time sí, ó ní mò ń gbádùn. Ẹ ṣé kò yẹ kí n máa gbádùn ara mi ni? Mo ń jayé mi ni.
Nítorí pé òun sọ gbogbo ẹ̀ ń sìn, inú ẹ̀ ń dùn bí ẹni pé nǹkan gidi ló ń ṣe. Ṣé nǹkan tó ń ṣe ṣó normal ni? Ó fìyàwó ẹ̀ sílẹ̀ látijọ́ ẹ̀. O ò bọ́dọ̀ láti pè mí, mò ń pè nọ́mbà ẹ̀ ò lọ. Etí ẹ̀ dùn náà. Kí ni nǹkan tó ń ṣe ńlẹ̀ Bísí?
Ah ah. Mo wá bíbá wá swim ni. Ó rí swimming trunk lọ́wọ́ mi ni. Rubbish.
Níyẹn mi náà. Báyọ̀. Báyọ̀.
Baby. Baby.
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá báyìí, wá báyìí. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, báwo ni? Ṣé wà okay?
Bísí. Bísí.
Níkẹ́.
Àbí Bísí kọ́ ẹ̀?
Àwọn náà ni.
Bísí.
Níkẹ́.
Ẹ jọ, oyún kọ́ ló wà nǹkan yìí?
Ẹ oyún kọ́, ó gbé bọ́ọ̀ ní ké síbẹ̀ ni.
Ẹ́ má jẹ mí.
Kò bá má jẹ yín o, kò bá má jẹ yín o. Àtẹ̀yìn náà, bọ̀dá Báyọ̀, ṣé kò tẹ́ fi máa sọ́fà àǹtí mi lélẹ̀?
Gbẹ́nu sọ́hùn. Ta lélẹ̀? Mo bó ṣe rí bí egbére.
Bísí, ìwọ ládùúrú gbogbo àmọ̀ràn tó máa ń gbà mí.
Ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ gan ni o. In fact, wedding yẹn, ó superb and I thank God everything went successfully.
Àbí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rẹ́ mi tiẹ̀ náà ní pẹ́ dé lágbára Ọlọ́run.
Àmì o, kí tèmi náà tètè dé ni o. And again, advice mi fún ẹ ni pé tọ́jú ọkọ ẹ o. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó ṣòro níta o. Kó kíyàn torí àwọn oníṣòkòtò pépèpé yẹn. Yóò pé gbà yẹn àwọn akó sí skimpy ranù kan kákàkiri ń sìn, kí wọ́n lọ máa seduce ọkọ ẹ o, tọ́jú ẹ o, dáná fún lásìkò ẹ, jẹjẹ ṣe ẹ lásìkò everything.
Ọ̀rẹ́ mi ò lè jẹ́ ń kéyìn mi síta ṣá. Wá ṣe kíni, wá ṣe díìsì ọkọ tèmi. Wọ́n ṣe tó àti kú nìyẹn. Àà, ó mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó dé ní. Ó mọ̀ pé gúdúgúdú mi ní ìfìgbà kankan túra sílẹ̀. Nǹkan tí èèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tò. Ṣé mi máa wá fọkọ mi sílẹ̀, máa wá jẹ́ kí ewúrẹ́ máa fi lánu ni? Ah.
Mo trust ẹ.
Ọ̀rẹ́ mi wo yóò tiẹ̀ lè possible. Ẹni tó bá máa gba ọkọ tèmi yìí o, tó bá máa gba ọkọ èmi Àbẹ̀kẹ́ Adé, ah, á jẹ́ pé ó ṣetán àti fi kú ṣèfàjẹ́ ni.
Ó better.
Wo ọ̀rẹ́ mi.
Ṣáà tọ́jú ọkọ ẹ, kókó pé point kan tẹ́mi ní nìyẹn. Take care of him.
Ó dà, kò sí wàhálà.
Very well.
Kò sí wàhálà.
Ìgbà lè ṣe wedding nù tó ti sọ fẹ́ lómi pé "I love you, I love you." Irú nonsense wo nìyẹn? Ah, má gbà o, má gbà. Bó ṣe ṣe yẹn, mo like ẹ. Ah, ọkùnrin.
Ọ̀rẹ́ mi. Hey, Báyọ̀ dẹ̀ mọ̀ mí, ó dẹ̀ ń dán mi wò. Ó mọ nǹkan tí mo tó. Ah, Ojú oníka mẹ́sàn-án kà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá tiẹ̀ fẹ́ ṣèrànù ẹ̀ níta, ṣé bá fi mọ níta? Lójú mi báyìí, ó dẹ̀ sọ "I love you" fóbìnrin. Àwa ibi tó wá sọ pé relative òun kan ni.
Relatives ìyàwó má dáhùn o. Ṣòro tó bá tètè múra báyìí sí yìí, ọlọ́mọ ẹ̀kọ́ ẹ̀kọ́ máa padà gbé ọmọ yẹn wálé sí orí matrimonial home yìí ni. Ó yá ìtìyà mọ̀ nǹkan tó ń ṣe.
Ọmọ gbé wá sí matrimonial home mi. Ẹ jọ, torí Ọlọ́run, matrimonial home tèmi jẹ́ kí n dáká tì mí. Ẹ́ tọ́wọ́n máa wá máa já mọ́ síbẹ̀. Ẹ́ o, èmi àtàwẹ́wẹ́ ò fọ́nìṣà. Báwo lobìnrin náà ṣe fẹ́ rìn wọlé? Wo ọ̀rẹ́ mi, ó mọ̀ yí pé wọ́n ló máa ń fẹjọ́ mi sùn. Mo kàn ní kí wọ́n fẹjọ́ ẹ̀sùn ẹni o, nítorí eléyìí tó ra wọlé yìí, màmá bàbá yọ̀ po wèrè nínú ilé gidi gan ni o. Màmá bá po wèrè gidi gan o, ṣòkòtò ẹ̀ á ṣe.
Ó better.
This time around, nǹkan tí mo máa bá pò nínú ilé yẹn, Ọlọ́wọ̀n bá gbọ́, ṣòkòtò ẹ̀ á ṣe.
In fact, mo support ẹ 100% kó bá.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, yé, Bọ̀dá Báyọ̀, àǹtí mi, Bọ̀dá Báyọ̀, jẹ́ wá bá mi yà bọ̀, àǹtí mi.
Ó jẹ́ wá ambulance lọ.
Àǹtí mi, mo dára.
Torí ẹni tá a bá kọ́ níkà tó bá ṣe é, automatically nǹkan tóun náà fẹ́ ṣe ó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, òun náà ló dá sílẹ̀ tán sìn tó wá di nǹkan mọ́ ẹ lọ́wọ́. Yorùbá ló pòwe, wọ́n ní ilé ẹni la ti ń jèkúté onídòdó. Ìdí ẹ̀ ni wípé táàrin ìwọ pẹ̀lú ọkọ ẹ tí ò bá tò, ẹ pera yín sínú yàrá kẹ́ ẹ yanjú ẹ̀, etí kẹta ò gbọdọ̀ gbọ́. Àmọ́ agídí agídí òun ló fi sí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Torí àwọn olóyìnbó náà sọ, wọ́n ní never belittle your husband. Má fojú kéré ọkọ ẹ, má sọ pé kí ni ọkọ ẹ máa ṣe fún ẹ, má sọ pé báwo ló ṣe jẹ́. Ọkọ ọ̀làdé orí ìyàwó. So gbogbo nǹkan tó máa ń ṣe láyè pẹ̀lú sùúrù ni. O ò gbọdọ̀ fi ojú burúkú kó máa fi wo ọkọ ẹ, o gbọdọ̀ wò báyìí gẹ́gẹ́ bí adé orí ẹ ni, torí Ọlọ́run ẹ̀kejì ni. Rántí ọjọ́ tó ti ọkọ ẹ mọ́ta tó sọ wípé kí gate man kó má ṣí gate fún, tán pariwo títí tán bẹ̀ tán ṣe everything tó jẹ́ kó sọ pé ó máa pa gbogbo wọn, gbogbo ẹ̀ ni mo gbọ́ tó fi lọ sùn ta resort ẹ̀ nìyí.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and
Ọlọ́run á jẹ́ kí pẹ́ fún wa.
Àmín.
Ṣé rí, èmi ò ní nǹkan púpọ̀ láti sọ. Ohun tí mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ̀ ni pé ìwà ìyàwó mi gan-an ló tì mí débi tí mo dé yìí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Fún ìdí èyí, èmi ò ní mi ní dáríjì o. Àmọ́ ó ní láti gba ìyàwó mi yìí náà. Because kò síbi tí mo fẹ́ tì sí. Ẹ rí pé òun ló tì mí débi pé mo fún lóyún. So ó ní láti accept ẹ gẹ́gẹ́ bí ìyàwó. So tó bá ti gbà láti gbà bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ máa gbé nígbé ayọ̀ nínú ilé. So I don't know, nǹkan tí mo kàn lè sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí nìyẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí. Nǹkan tọ́mọ mi bá ti fẹ́, òun ni mo bá fẹ́. Kò sí wàhálà bẹ́ẹ̀ fàkátì, torí mi ò lè jẹ́ kẹ́nìkan wá pa ọmọ mi dànù, òun nìkan ni mo bí.
Ṣé kò ní bàjẹ́ fún ẹ.
Mami, òtúkù. Ah.
The end ló péré. Ó ti tọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ibo ni kí n ti tún mú? Ibo mo ti fẹ́ tún bẹ̀rẹ̀? Nínú ilé mi. Nínú ilé mi, nínú ilé tí mo jìṣẹ́ jìyà fún. Bísí máa wá gàba lé mi lórí. Ah, kí ni mo fẹ́ ṣe? Mi ò ní ṣọ́ọ̀ṣì. Àfi kí n gbà. Àfi kí n gbà.
Èèyàn.
Ah!
Èèyàn.